BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àwọn ọmọ kóòtù àjèrè bí. Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù kún wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ n mú kókó orí rẹ̀ wá sí etí ìgbọ̀nyín náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó ti gbìnàyà o èròǹgbà rẹ̀ láti díje dupò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ló ṣe gbìnàyà rẹ̀? Ẹ má gbàgbé pé ó ti wà ń ta. Kí ló wà ń ta? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọba orílẹ̀-èdè Germany wọ́n ti ṣe ìlérí o. Ìlérí kí ni wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ààbò? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbéná wojú alága àjọ EFCC o, nítorí kí ni ọ̀rọ̀ kan tó sọ ní. Kí lọ̀rọ̀ náà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin dè o, ká máa chẹ́ǹjì àbí ká máa yí àwọn ìwé tí àwọn akẹ́kọ̀ọ́ yóò máa lò, ká máa yí padà ní gbogbo sáà. Wọ́n ní rárá o, àwọn ò ní fi àyè gba eléyìí. Kí ló dé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ó máa ń peléke sí i, àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ń béèrè owó orí tó tó mílíọ̀nù 5 náírà lọ́wọ́ àwọn ará ìlú. Àyè ti gbà wọ́n báyìí. Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Ẹ̀fúnrùn ní ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó lọ́wọ́ àwọn ọlọ́pàá kan tí wọ́n ṣekú pa ẹnìkan, ẹ wò ó, wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí báyìí. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ síbi tí ilé ẹjọ́ ti dá wọn lọ́wọ́ kọ́ o. Wọ́n dá wọn iléeṣẹ́ ìkànsí ara ẹni, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dá wọn lọ́wọ́ kọ́ láti sọ dímọ̀ pé wọn ò ní fún àwọn oníbàárà wọn láàyè ní àwọn kankan. Kí làwọn nǹkan wọ̀nyí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Lánàá ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìpàdé àtìlẹ̀kùnmọ́rí kan ó wáyé láàrin Peter Obi àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kí ni èsì ìpàdé náà? Ẹ gbọ́ láàrin ẹ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ síbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti rán wọn lọ sẹ́wọ̀n o ní ìlú Adó Èkìtì. Kí làwọn ènìyàn wọ̀nyí ṣe? Àwọn mẹ́ta, wọ́n ti rán wọn lọ sí ẹ̀wọ̀n. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́wọ́n, tá a bá lọ, tá a bá dé, káwa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wò ó ní pápápá, ẹ má jẹ́ kí a dá yín lágara ọ̀rọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ a tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti kó wá fún yín ní òwúrọ̀ òní láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o èyí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi àná òde yìí ṣe ìfilọ́lẹ̀ èròǹgbà rẹ̀ nípa ti ríra fọ́ọ̀mù tí ó máa fún láǹfààní láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé fọ́ọ̀mù náà òun ni wọ́n ń tà ní mílíọ̀nù 100 náírà, ₦100 million, ní àwọn èèyàn kan tí wọ́n jẹ́ olóòtítọ́ sí máa ti rà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin James Faleke tó ń ṣojú fún agbègbè Ìkẹjà ni ó ti kọ́kọ́ ṣe eléyìí ní orúkọ ààrẹ, kó tó di wípé àwọn èèyàn kan tún sọ ọ́ di mímọ̀ pé àwọn èèyàn kan máa tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n tuntun gbà fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Faleke yìí ni ó ti wá fi èròǹgbà rẹ̀ hàn wípé gbogbo ìlànà yìí ó dá òun lójú wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò díje, yóò sì jáwé olúborí níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ ní ọ̀nà. Bákan náà, wọ́n ní ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, Hamzat, òun náà ṣe kíni, ó lọ ra fọ́ọ̀mù tiẹ̀ o, tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, inú òun dùn wípé òun ti mú ti òun báyìí gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò wọ́n sọ ọ́, ilẹ̀kùn ẹfẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard láti bẹ̀rẹ̀ láàárọ̀ lẹ́ẹ̀tìrì láàárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè kan tí wọ́n ti dìde ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn, wọ́n ní àwọn ará agbègbè Yelwata ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti ń pè fún ìgbésẹ̀ pàjáwìrì ní kíákíá láti ọ̀dọ̀ ìjọba, kí wọ́n wá ṣe ààbò fún àwọn, kí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún àwọn látàrí ìṣẹ̀lẹ̀ kan tó kọlù wọ́n tó wáyé ní ọdún tí ó kọjá. Eléyìí ló ta sí etí gbọ́ àwọn tí orílẹ̀-èdè Germany ni wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, àwọn ti fi ara jìn ó láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti bá wọn tó ìṣòro ètò ààbò, tí àwọn sì bá wọn bu omi rin fífi ààyè gba ara ẹni ní ọ̀nà tí àlàáfíà. Wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Germany láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó wọn fún ọ̀rọ̀ ẹ̀sìn àti àwọn nǹkan mìíràn, Thomas Rachel, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tó wáyé ní ìlú Àbújá ní àná. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn nǹkan wọ̀nyí ń kọ́ àwọn lóminú nígbà tí àwọn gbọ́. Rachel wá ṣe àpèjúwe àbẹ̀wò rẹ̀ sí ìlú Yelwata wípé eléyìí ó jẹ́ nǹkan táwọn tún ṣe, táwọn tún kùn lé láti wojú àánú wo àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìkọlù tó wáyé nínú oṣù kẹfà ọdún tí ó kọjá, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, ìjọba orílẹ̀-èdè Germany tí wàá sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà ti ṣe tán o láti ṣe ìrànlọ́wọ́ fún yín nípa ti ìṣòro ètò ààbò èyí tí ẹ̀ ń kojú lásìkò yìí. Bákan náà lẹ́ni yìí sọ di mímọ̀ pé òun ti bá àwọn Mùsùlùmí sọ̀rọ̀, òun ti bá àwọn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀, òun sì rí pé wọ́n lè gba ìtọ́ ara wọn dámì ni ó jẹ́ kí iṣẹ́ yìí á tún rọrùn fún wọn láti ṣe wípé àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá tó jẹ́ pé wọ́n ń kọlu àwọn èèyàn lọ́nà àìtọ́ ni àwọn yóò ṣe kíni, ni àwọn yóò kọlù, ni àwọn yóò kojú sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Kódà wọ́n mẹ́nuba ìjà tí ń wáyé láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí àájọ fikùnlukùn lé lórí, àájọ sọ̀rọ̀ lé lórí pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé òpin dé bá ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀, ẹ̀fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ èsì ọ̀rọ̀ yìí o. Àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fún lésì o. Ta ló fún lésì? Ẹ má gbàgbé pé alága fún àjọ àwọn tó bá ń ṣe owó ìlú níṣekúṣe, EFCC, Ọlá Olúkóyèdé, ni ó ti sọ̀rọ̀ kan ní àná òde yìí wípé ṣe fẹ́ gbọ́, àwọn 6 nínú àwọn 10 akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ń lọ́wọ́ sí nǹkan tó ní ṣe pẹ̀lú gbígbàyàn lórí ẹ̀rọ ayélujára tí gbogbo èèyàn mọ̀ sí yahoo yahoo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti wá ta sí àgbáríjọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NANS, ni wọ́n ti wá fi ohùn léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ gbogbogbò wọn, Usman Adamu Ngwaza, ní ọjọ́ Ìṣẹ́gun náà ni wọ́n ti sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ tí Olúkóyèdé sọ yẹn, ó fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà ni o. Kódà ó fi ń ta epo sí aṣọ ààlà àwa akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́yìn odi. NANS wá kọminú wípé irú ọ̀rọ̀ eléyìí kò yẹ kó máa wáyé lẹ́nu Olúkóyèdé rárá, wípé àwọn ò ní fi ààyè gba irú eléyìí, kéèyàn kan máa fi ọ̀rọ̀ ẹnu máa ṣe bẹ́ẹ̀ máa bà ti àwọn jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn kan. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti wá jáde wípé gbogbo eléyìí, ẹ má fi ta epo sí aṣọ àlà wa o, kì í ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe sọ ni ó ṣe rí o. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti wá ń sọ ọ́ di mímọ̀ pé lóòótọ́, gẹ́gẹ́ bí àwa, gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, a ṣetán láti ṣe àtìlẹ́yìn fún yín nípa gbígbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Kò yẹ kẹ́ wá máa fi ọ̀nà mìíràn kẹ́ wá máa fi ṣe kíni, kẹ́ máa fi kùn wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, wọ́n gbọ́dọ̀ tọrọ àforíjì o nípa ti gbogbo nǹkan tí wọ́n sọ nípa wa láti ọ̀dọ̀ alága àjọ EFCC, Ọlá Olúkóyèdé. Wọ́n ní ó gbọ́dọ̀ kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o, wípé àwọn kì í ṣe oníwà jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní iṣẹ́ mọ̀ wípé irú ọ̀rọ̀ léyìí, ó lè dábàrú àwọn nǹkan kan ni, ó lè ta epo sí aṣọ àlà àwọn akẹ́kọ̀ọ́, kódà ó lè má jẹ́ kí àwọn ènìyàn ní ìgbàgbọ́ mọ́ nínú ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ gíga. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ náà dùn wọ́n o, ó dùn wọ́n púpọ̀. Wọ́n sì fi ohùn ránṣẹ́ sí Olúkóyèdé wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́ o, kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, kó sì tọrọ àforíjì lọ́wọ́ àwọn gangan. Ẹ wò ó, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò já sí. Ibi tó bá padà já sí, a máa mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ ń tẹ̀síwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ náà ní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Imo, nípasẹ̀ ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti fi òfin dé o, ká máa yí ìwé padà. Èyí tí wọ́n bá lò lénìí, ó máa yàtọ̀ sí èyí tí wọ́n máa lò lọ́la ní àwọn ilé ẹ̀kọ́ aládàáni àti ti ìjọba ní ìpínlẹ̀ náà. Kódà wọ́n tún fi òfin sí i wípé ẹ wò ó, gbogbo ayẹyẹ graduation ceremony ní àwọn ìpele kan ní ilé ẹ̀kọ́ gíga àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti aládàáni àti ti ìjọba kò ní wáyé mọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìlànà tuntun yìí, òun ló lọ ní èròǹgbà ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ike Guha. Òun ni ó sọ dímọ̀ pé eléyìí á tún mú àdínkù bá àwọn owó tí àwọn òbí ná lórí àwọn akẹ́kọ̀ọ́, èyí tí wọ́n gbà lórí àwọn ọmọ wọn láti ilé ẹ̀kọ́. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ mú ẹ dínkù ìwé tí wọ́n bá lò ní sáà yìí, ẹ jẹ́ kí wọ́n gbìyànjú, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn ṣe kí wọ́n tún lò ní sáà tó ń bọ̀, nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ń pa àwọn òbí wọ̀nyí, ó ń pa wọ́n lára. Ẹ mọ bí ètò ọrọ̀ ajé ṣe rí lásìkò yìí, kò dẹ̀ yẹ kí a tún máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Alábòjútó náà, nínú ọ̀rọ̀ àtẹ̀jáde èyí tí ó fi léde, ló fi sọ ọ́ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fi ń pagi ìkìlọ̀ fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan wípé a ò fẹ́ mọ́ o, gbogbo graduation ceremony ní kindergarten, nursery, junior secondary school, ìyẹn kò gbọdọ̀ wáyé mọ́. Ẹ má jẹ́ kí a máa fa ọ̀rọ̀ gùn mọ́ lórí àwọn nǹkan wọ̀nyí. Tí wọ́n bá ti ṣe tán nílé ẹ̀kọ́, àti máa lọ sí ilé ẹ̀kọ́ gíga ni ó kàn, kì í ṣe wípé kẹtún wa máa fi owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ máa ṣe bẹ́ẹ̀ fi lọ àwọn òbí wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n sọ ní ìpínlẹ̀ Imo wípé kò sí àǹfààní mọ́ o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí o. Ó ti di ẹni wípé báyìí àyè ti gbà wọ́n báyìí ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti fi ọwọ́ lálẹ́ o, wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, wọn yóò máa gba mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó orí lọ́wọ́ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n pè ní Maradangaze, Ugwawa, Tofa àti Gidan Joge. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti kọlu àwọn aráabí yìí, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ fún wọn wípé ìgbédeke ọjọ́ ta fún yín rèé o, kẹ́ fi san gbogbo àwọn owó yìí, bí bẹ́ẹ̀ kọ́ á tún kọlù yín ni. Wọ́n ní ẹnìkan tó mọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, òun ló máa fi lè sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, tó sì sọ ọ́ di mímọ̀ pé eléyìí ni ó wáyé nípasẹ̀ ọ̀rọ̀ kan tó jẹ́ alálàáfíà tí wọ́n jọ fi gba ìtọ́ ara wọn dámì ní oṣù kọkànlá ọdún tó kọjá pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú náà àti àwọn agbésùmọ̀mí. Wọ́n ní ní báyìí ó ti wá di wípé àwọn mọ̀lẹ́bí ti ń fi ilé wọn sílẹ̀ o nípasẹ̀ ìbẹ̀rùbojo, tí àwọn olùgbé ìlú náà sì ń pè fún ìdásí ìjọba pé wá bá wa dá sí ọ̀rọ̀ yìí ní kíákíá o. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe fi ránṣẹ́ sí wa, ₦5 million ni wọ́n fẹ́ máa gbà gẹ́gẹ́ bí owó orí lọ́wọ́ wa lásìkò yìí. Ìbò la tún já sí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wo ìròyìn yẹn, inú ìwé ìròyìn The Nation ló wà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ bá níbẹ̀. Kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé láàárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, káwa máa mú ìtókù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ibi tá a bá rògbò tì sí, ibẹ̀ náà láti máa tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmu owó. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ níkànnì tí a wà yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí nìkẹyìn láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdákanmọ́ lásán ni, owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu wípé wọ́n yìnbọn fún afurasí kan gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan tí wọ́n yàn sí agbègbè kan tí wọ́n pè ní Ẹ̀fúnrùn ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti jẹ̀bi àwọn ẹ̀sùn kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lójú ọ̀nà Warri sí Sápẹ́lẹ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé o, ní pé ẹnìkan tí wọ́n rí ọwọ́ tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ ojú pópó ni wọ́n gbìyànjú láti gba àwọn ni wọ́n gbìyànjú ni wọ́n rí àwọn kankan ní ọwọ́ rẹ̀ tí ó dàbí àwọn ohun èròjà ogun. Wọ́n ní ìgbìyànjú tí wọ́n ń ṣe lórí afurasí wọ̀nyí ni ó wá mú kí ẹni tí ń ṣe olórí wọn ní ibi ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn ASP Nuhu Usman, ni ó fi ṣe kíni, ni ó fi yìnbọn pa ẹni yìí lójú ẹsẹ̀, tó fi wá di wípé ọ̀rọ̀ náà ó fa ariwo báyìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Anthony Okon, òun ni ó ti wá sọ ọ́ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí o, wọ́n ti pa á láṣẹ wípé ṣe rí àti ọ̀gá àti àwọn ọmọọṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ láabi yìí Lójú ẹsẹ̀ ní kíákíá, wọ́n ti ní kó máa bọ̀ ní ìlú Àbújá o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísò, òun ni ó ti sọ di mímọ̀ lásìkò yìí ní pé ẹ wò ó, àwọn ti bá àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n ṣekú pa yìí, àwọn ti bá wọn kẹ́dùn, àwọn sì ti ṣe kíni, àwọn sì ti ránṣẹ́ sí àwọn ará bíi wípé ìdájọ́ òdodo yóò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ náà gangan. Wàá rọ gbogbo àwọn ará ìlú wípé ẹ farabalẹ̀, ẹ ní sùúrù lásìkò yìí, ẹ máa ṣe ohun gbogbo tó bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà táwa náà bá iṣẹ́ ìwádìí tiwa lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti wá sọ dímọ̀ pé eléyìí tó ṣẹlẹ̀ yìí, a rí kúlẹ̀kúlẹ̀ rẹ̀, àní jẹ́ kí eléyìí kó tún ta aṣọ, tó tún ta epo sí aṣọ àlà wa, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ibi tọ́rọ̀ náà bá yọrí sí, a máa fi tó yín létí ní ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ ìkànsí ara ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ó ti wá di wípé kò sẹ́ni tó lè yáwó mọ́ láti ọ̀dọ̀ àwọn ará bíi wọ́n ní ọ̀pọ̀ mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kọminú pé kí ló dé tẹ́ fi wá gbégi dínà ọ̀nà àti máa yáwó lọ́wọ́ yín. Níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, wọ́n ní ìrètí ti wà fún ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o wípé láìpẹ́ wọn yóò máa ṣe kíni ní àǹfààní sí ìgbésẹ̀ yìí láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá àti ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ dímọ̀ fún àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni o wípé ó yá, ní kíákíá, ẹgbẹ́ ẹsẹ̀ kúrò lórí òfin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìdájọ́ náà, òun ni ó wáyé ní ọjọ́ 24 oṣù tí a wà yìí. Wọ́n ní àwọn iléeṣẹ́ bíi MTN, gbogbo àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n ti gbé igi dínà àti máa yá àwọn oníbàárà wọn lówó, ló ti wá di wípé ọ̀rọ̀ náà ti dé ilé ẹjọ́ o, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ẹjọ́ ó ti ṣe kí ni, ó ti dá àwọn ará bíi lọ́wọ́ kọ́ wípé irú kílẹ̀ ń ṣe yìí, ó yẹ kẹ́ ẹ máa fún àwọn ènìyàn wọ̀nyí, ó yẹ kẹ́ ẹ máa ṣe kí ni, ó yẹ kẹ́ ẹ máa fún wọn láǹfààní láti máa yáwó lápá ọ̀dọ̀ tiyín. Eléyìí náà lẹ fi ń fa ojú wọn mọ́ra. Tẹ́ bá wá ṣe léyìí, kí láǹfààní tẹ́ fẹ́ máa fún àwọn ará ìlú nígbà tí kò bá sí owó lọ́wọ́ wọn mọ́? Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ ní àsìkò yìí wípé ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni ni wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn yìí tó fi di pé ó dé ilé ẹjọ́ o. Wọ́n ní kódà ẹjọ́ náà ó tún ṣe bẹ́ẹ̀, ó wáyé ní ìpínlẹ̀ Èkó nígbà tí adájọ́ Ambrose Lewis Alaogoa, òun náà ṣe bẹ́ẹ̀ o, ó sọ di mímọ̀ wípé ó yá o, ẹ gbé ìgbésẹ̀ yẹn ní kíákíá, ẹ yé fi òfin de àwọn ará ìlú, àwọn oníbàárà yín láti má yáwó lọ́wọ́ yín mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ nínú ìwé ìròyìn tí wọ́n fi léde ní àárọ̀ òní. Nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ síbi ìpàdé kan tó wáyé ní àná láàrin Peter Obi àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Àná ni wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe ìpàdé kan, àmọ́ ohun tí wọ́n jọ sọ o, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, bí wọ́n ti ń yọ́ só là ń yọ́gbọ́ o. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour ní ọdún 2023, ìyẹn Peter Obi, tó ti lọ di ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí, ni ó ti wá sọ dímọ̀ pé ẹ wo ìpàdé mi àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kò jẹ́ kẹ́ ẹ máa fi ojú ètò òṣèlú wo àwa méjèèjì, ó ju ọ̀rọ̀ ètò òṣèlú lọ, ó dá lórí ìṣọ̀kan àti àwọn nǹkan tá a fẹ́ fi ṣe àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde yìí lẹ́yìn ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ wọ̀nyí ṣe ń ṣe àbẹ̀wò sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣáájú àwọn nǹkan kan tí ó ṣeé ṣe kó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, bóyá òun náà lè darapọ̀ mọ́ àwọn nínú ẹgbẹ́ òṣèlú ADC. Peter Obi, ẹni tí òun àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n lò bí wákàtí 2 níbi ìpàdé tí wọ́n tilẹ̀kùn mọ́ oríṣi yìí. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde yìí, ó ṣàlàyé o ìdí pàtàkì tó fi ṣe àbẹ̀wò sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun àti àwọn ènìyàn rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ṣé rí bí mo ṣe ṣe àbẹ̀wò yìí, ó dá lórí àwọn nǹkan kan èyí tí ó tàn mọ́.
Ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Oní gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, òun náà ó ní ìgbàgbọ́ tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà, tí òun sì lè rí pé àwọn lè jọ ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ohun tí ẹ bá wá ń rò lásìkò yìí pé ọ̀rọ̀ òṣèlú ni, ó lè jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ lè tún má jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tí a jọ jíròrò lé lórí ó ju bẹ́ẹ̀ tí lérò lọ o. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ dímọ̀ wípé ohun táwa ń fi ojú sọ́nà fún ní ìṣọ̀kan, ààbò àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tẹnu mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti bí a ṣe lè fi ikùnlukùn ká lè jọ mú nǹkan kan tó ṣe bẹ́ẹ̀ tó nítumọ̀ wá bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo Peter Obi, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó yànnàná ẹ̀, ó ju bẹ́ẹ̀ ti lérò lọ. Ìpàdé mi àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti sọ ohun tó dá lé lórí o. Ó yá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ó di ìlú Èkìtì o. Ní kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Èkìtì? Ẹ wá gbọ́ o. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì ní ìlú Adó Èkìtì ní àárín ọ̀sẹ̀ yìí ni wọ́n ti rán àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ẹ̀wọ̀n 103, 97 years imprisonment. Òun ni wọ́n fún àwọn ará bíyó látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé, ìdígunjalè àti ṣíṣe àkójọpọ̀ èròjà ogun ní ọ̀nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ará bíi Augustine Agbogbo àti òun ló kọ́kọ́ rán lọ sí ẹ̀wọ̀n 40 ọdún. Adéníyì Ọlámilékan, ọ̀ràn òun náà lọ sí ẹ̀wọ̀n ọdún 25, 25 years. Àdèmọ̀ Gabriel, òun tiẹ̀ wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 32. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ẹjọ́ náà ní ilé ẹjọ́ ní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ìwọ̀nyí ni wọ́n wọ́ tuurutu lọ sí iwájú adájọ́ Adéníyì Fámilónìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn wọ́n o. Ìjínigbé wà lára rẹ̀, ìdígunjalè ó wà lára rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn arábì yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n lọ́wọ́ sí ìdígunjalè lóríṣiríṣi ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì ṣiṣẹ́ ìwádìí, tí wọ́n sì rí pé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn yìí nítòótọ́. Ẹ wò, wọ́n ti rán wọn lọ sí ẹ̀wọ̀n, wọn ní kó lọ máa gbádùn ayé wọn ní ibẹ̀. Ẹ wò, kí lẹ rí sí ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Tinubu, ẹ ti gbọ́ bá a ṣe sọ, òun náà ti gbìnàyà, fọ́ọ̀mù ti wà ń ta o. Oníkálukú tí ń ra tiẹ̀ àti mọ bó ṣe ń lọ nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. APC ti bẹ̀rẹ̀ tiwọn báyìí. Kí lẹ rí sí gbogbo pòpọ̀ ṣìṣìn tó ń lọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, orílẹ̀-èdè Germany, wọ́n ti ṣetán láti kún wa lọ́wọ́ nípa ti ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ìgbésẹ̀ orílẹ̀-èdè Germany yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti yarí o, ó yarí fún Olúkóyèdé, alága fún àjọ EFCC, ní pé rárá rárá, àwọn ò ní gba ọ̀rọ̀ tó sọ yẹn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Imo, nípasẹ̀ ètò ẹ̀kọ́, wọ́n ti fi òfin de àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú à ń ṣe ayẹyẹ ìkójáde, ìkẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ girama, primary, junior. Rárá, wọ́n ní eléyìí kò gbọdọ̀ wáyé mọ́. Kódà ìwé tẹ́ bá lò ní sàyẹ́, jẹ́ kó tún láǹfààní láti lò ó. Ẹ mú àdínkù bá gbogbo àwọn owó tí àwọn òbí alágbàtà ń ná lórí àwọn ọmọ. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ̀yin náà ti gbọ́. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Bákan náà, àwọn agbésùmọ̀mí, wọ́n ti ṣe kíni, wọ́n ti ń gapá báyìí o. Wọ́n ti ní ₦5 million tax ni àwọn fẹ́ máa ṣe kíni, ni àwọn fẹ́ máa gbà lọ́wọ́ àwọn ará ìlú. Ẹ wò ó, àyè ti gbà wọ́n báyìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta àti arákùnrin kan tí wọ́n yìnbọn pa, ẹ wò ó, ó ti dé òkè lọ́wọ́. Wọn ti ní kí wọ́n lọ kó gbogbo wọn àti ọ̀gá wọn àti àwọn èèyàn tọ́rọ̀ wọn ní kó lọ máa kó wọn bọ̀ níbo ní olúùlú ilẹ̀ wa Àbújá. Kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ilé ẹjọ́ ti dá wọn lọ́wọ́ kọ́ o. Ilé iṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n gbé igi dínà wípé àwọn ò ní yá àwọn oníbàárà wọn ní owó mọ́. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ bíi mílíọ̀nù ni wọ́n ti forí kó gbogbo nǹkan wọ̀nyí. Níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti dá wọn lọ́wọ́ kọ́. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Peter Obi àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ṣe ìpàdé kan ní àná. Peter Obi ló wá jáde láti wá sọ dímọ̀ pé ẹ wo, Ó ju bẹ́ẹ̀ tí ń lérò lọ o, kì í ṣe ọ̀rọ̀ òṣèlú nìkan ni ẹ máa sọ wípé àjọṣe, ó jù bẹ́ẹ̀ lọ. Ó sọ̀rọ̀, ó yànnàná. Kí lẹ rí sí ìpàdé wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí wọ́n dá ẹ̀wọ̀n ọdún gbọrọ fún, kí lẹ rí sí pẹ̀lú ìwà tí wọ́n wù yìí? Ṣó tọ́ bẹ́ẹ̀ àbí kò tọ́? Ohun tó bá ṣe, bó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn fún ti àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Ojúlé mi o, èmi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà míì, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe máa ń bẹ̀rẹ̀ wípé ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tí ń ṣe agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, àwọn D Tigress ti orílẹ̀-èdè Nàìjíríà. Akọ́nimọ̀ọ́gbá wọn ni wọ́n ti sọ di mímọ̀ pé ìyẹn Rena Wakama ni ó ti fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn D Tigress, pẹ̀lú bí wọ́n ṣe fi ìdí rẹmi níbi ìdíje kan lórílẹ̀-èdè United States. Ó tẹnumọ́ wípé ẹ wò, ìlànà ìdàgbàsókè la wà yìí, a máa débi tí à ń lọ, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà pàdánù sọ́wọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ọjọ́ Ìṣẹ́gun. Nígbà tí Wakama yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí yìí, ó sì dá òun lójú wípé òkè òkè lẹ́mu àwọn rú sí, òkè òkè làwọn yóò máa lọ, gẹ́gẹ́ bí Wakama ṣe ti fi ọ̀rọ̀ náà léde ní ojú òpó abẹ́yẹfò Twitter X. Ẹ jẹ́ ká gbà wípé lótìtọ́ àti lódodo, àwọn náà ṣe kíni, àwọn náà yóò ní ìgbéga. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Chiamaka Nnadozie, ni ó ti fi èròǹgbà ìjákulẹ̀ hàn látàrí bí wọ́n ṣe sún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin. Ẹ má gbàgbé pé ọjọ́ 17 oṣù kẹta sí ọjọ́ 3 sí ọjọ́ 3 oṣù kẹrin ló yẹ kí ìdíje náà wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àjọ CAF wọ́n sún síwájú, wọn ló tún di ọjọ́ 25 oṣù karùn-ún sí oṣù kẹfà sí oṣù kẹjọ, ọjọ́ 16, August 16, July 25 sí August 16 ni wọ́n sọ dìmọ̀ pé yóò máa wáyé ní báyìí. Gẹ́gẹ́ bí Chiamaka Nnadozie ṣe ti wá dá sí ọ̀rọ̀ náà, ó ní ẹ wò ó, eléyìí kò dùn mọ́ òun nínú rárá rárá, wípé eléyìí kò dára fún òun àti àwọn akẹgbẹ́ wọn, wípé ó wá jẹ́ bí ọjọ́ 10 làwọn yóò fi máa gbáradì fún irúfẹ́ ìdíje yìí káwọn tó tún lọ kópa níbi ìdíje kan. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ló yànnàná àwọn oríṣiríṣi nǹkan tí àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n kojú ní ilẹ̀ adúláwọ̀. Ó sọ̀rọ̀, ó fi èròǹgbà rẹ̀ hàn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Jones. Òun ni ó ti sọ di mímọ̀ pé níbí lolúwa yóò ràn mí lọ́wọ́ dé o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, mo ti di wípé agbábọ́ọ̀lù yìí ó fẹ́ ṣe kíni, ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ìparí sáà tí a wà yìí. Wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí nǹkan bá ṣe ń lọ, wọn yóò máa fi tó wa létí, ṣùgbọ́n ó ti dájú pé òun Bernardo Silva àti àwọn kan ló máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, á jẹ́ kí ẹ̀yin náà Máa gbọ́ sí láàárọ̀ òní àti lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó dá lórí ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé ní àná, gẹ́gẹ́ bí ó ṣe wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù ti Bayern Munich àti PSG, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tó ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn ènìyàn wò wípé ìfẹsẹ̀wọnsẹ̀ léyìí ó lágbára púpọ̀. Seedorf òun ni ó ti wá ń dá sí ọ̀rọ̀ náà, ni ó sì sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù kan wà tó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti PSG. Ó sì mẹ́nu bà wọ́n gẹ́gẹ́ bí Ousmane Dembele àti àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan pé àwọn eléyìí àwọn ṣe dáadáa púpọ̀ púpọ̀ ní àná òde yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Arsenal. Wọ́n ti sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn Arsenal ni wọ́n fi ìfẹ́ hàn pé àwọn náà fẹ́ ra Julian Alvarez nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹni tí ń ṣe Diego Simeone òun ló sọ eléyìí dímọ̀ pé àwọn Arsenal máa ti ń gbé súnmọ́ àwọn wípé àwọn fẹ́ ra Julian Alvarez. Ó mẹ́nuba ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà wípé àwọn náà wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọn kò gbẹ́yìn o láti ra agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ó yá o, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí Thierry Henry ó ti pagi ìkìlọ̀ o fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ fẹ́ gbá lálẹ́ òní, ẹ má lọ rẹpẹtẹ o. Ṣe rí àwọn tẹ́ fẹ́ kojú yìí, àwọn náà kéré ní ayé o, ẹ gbọ́dọ̀ nà wọ́n bí àmì ayò 4-0 ní pápá ìṣeré tìyín, kó tó di wípé ẹlẹ́ẹ̀kejì náà ó tún wáyé. Thierry Henry òun ló ń sin wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé ẹ wò ó bí nǹkan ṣe dúró, ẹ má lọ rò wípé bẹ́ẹ̀ ṣe nà wọ́n ní ìpele ikọ̀ ẹlẹ́ni nípa tí líìgì yẹn 4-0 tẹ nà wọ́n nígbà náà, ẹ má lọ rò pé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wo gbogbo bó bá ṣe rí, a máa mú wá sí etí ìgbọ̀nyín ní ọ̀la. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ títí dìgbà mìíràn. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wa o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.